Walladhi ba'atha fil ummiyina rasulan minhum. Ọlọ́run ní nínú àánú àwọn Ọlọ́run, àwọn alágbó jẹ́ dìde láàrin yìí. Yatlu alayhim ayatihi wa yuzakkihim. Yóò máa ka Kùránì sí létí, ìmọ́lẹ̀ tó wá látọ̀dọ̀ Ọlọ́run. Wa yuzakkihim, yóò sì máa fọ̀ yín mọ́. Wa yu'allimuhumul kitaba wal hikmata wa in kanu min qablu lafi dalalin mubin. Ọlọ́run kánàbí tó dé inú sínà lẹ́wà gbogbo tó kẹmọ́ sí. Àwọn àfáà ní limadha, kí ló tọ́lọ́ ń gbé ànábì dìde ummiya lẹ́yìn tí ò lè kà? Wọ́n ní wọ́n ti sọ sáájú sínú àwọn tírà tó sáájú pé tá bá gbé dìde kò ní lè kọ, kò ní lè kà. Àkọ́kọ́ ìdí, kama qala Ibn al-Jawzi, kó lè bá ṣe dídí tá ti sọ síwájú. Ìròyìn rẹ̀ ti wà nú tírà wọn tí wọ́n ń kà, ẹ̀ntá gbé dìde ò ní lè kọ, kò ní lè kà. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n má ṣe tìhámù rẹ̀ pé ọ̀rọ̀ yìí mọ̀ jódòdó ẹ ó lọ kánú wíwá rẹ̀. Kò sí plan, wọ́n ti mọ̀ láti kékeré pé ò lè kọ, kò lè kà. Kò sí parọ́ ẹ̀ pé nígbà tó wá dìgbà kan dé tó wá sọ pé bóyá lóun mọ̀ ká mọ́ òun kọ́ mọ́ ní ìsìn. Kò lè kọ, kò lè kà. Ẹlẹ́ẹ̀kẹta lágbára gan, ọ̀nà máa ń kẹ́kọ̀ọ́ ìjọsìn. Ó ní mushakalatu alihi bi hali qawmihi. Ọlọ́run fẹ́ jẹ́ rọ́jùlọ, kò fẹ́ jó jẹ́ rọ́jùlọ gọ̀rí. Bẹ́ẹ̀ sí rílò náà rí, àmọ́ wà yóò sọ ní nǹkan ọ̀tọ̀ láàrin. Bá ṣe bímọ lọ́dọ̀ wa tí ò lè kọ́ tí ò lè kà, bẹ́ẹ̀ náà lànàbí náà, ó náà lè kọ́ kò lè kà. Ẹ rí pé èèyàn bí ti ń ní. Ummiyun. Wa akharina minhum lamma yalhaqu bihim. Àwọn kan wá ń bọ̀, akharina minhum, àwọn òní bá nàbí láyé. Lamma yalhaqu bihim, àwọn ò tí ì dé. Apá kan náà àwọn àfáà ní ta ni wọ́n? Wọ́n láwàá yìí. Wọ́n láwàá yìí. A ní rí, a sì nígbàgbọ́ sí gbogbo rẹ̀. Ọlọ́run ti fẹ́ràn wa débi kó ti sọ̀rọ̀ wa kalẹ̀. Wa akharina minhum lamma yalhaqu bihim. Ọlọ́run, àwọn tó ń bọ̀ lamma yalhaqu, irú mọ́nì táwọn ọmọ gbọ́ Kùránì tí wọ́n sì máa sunkún làwọn náà lè. Ìrìnlẹ̀ kọ́ ilmul kalam kó máa sunkún tó bá gbọ́ Kùránì. Wallahi, yantadhiru tasdiqal aqli la bil qalbi. Ń fẹ́ kí làákàyè wọn sọ pé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó kọ tí mùsíbà ò kàn.